Kí máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Ẹ jẹ́ kí a tún máa kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa tá a pè ní People's Opinion. Tí ẹ bá gbàgbé, ẹ rí i pé abala yìí, ibẹ̀ láti máa ń ṣàlàyé gbogbo àwọn voice notes eléyìí tí àwọn èèyàn tí wọ́n ti fi ránṣẹ́ sí wa lọ́lọ́kan òjọ̀kan. Ṣé ẹ mọ̀ pé ètò ti pọ̀, ọ̀rọ̀ dẹ̀ ti pọ̀ gidi gan tá a sọ, ṣùgbọ́n kó tó di pé mo lọ play àwọn voice note títa lẹ́yìn, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lọ fún yín tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tó jẹ́ pé a gbọ́, ó dẹ̀ bani lọ́kàn jẹ́ gidi gan. Mo ti rí àwọn messages tẹ́ fún mi o, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ní pé ká bá yín ṣèwádìí lórí ẹ̀ pé ṣé lóòótọ́ ni nípa ọ̀rọ̀ ọba Elégùṣì, pé ṣé ọba Elégùṣì ló bí ní Wùmí bí Liam fún lóòótọ́, tẹ́ ní ká bá yín ṣèwádìí. Ọ̀la òun la máa treat program yẹn. A ti ṣe àwọn ìwádìí kan pa ẹ̀, a dẹ̀ máa deliver fún yín tó bá di lọ́la. Lórí ọ̀rọ̀ tí awúgbọ́ táwọn èèyàn tó ń sọ kiri pé lẹ́yìn ìgbà tí Prime Boy àti Spending ti sọ òótọ́ ọ̀rọ̀ tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé ẹ̀yìn wọ́n tún ti lọ tì wọ́n mọ́lé padà, ṣùgbọ́n mo gbọ́ ni, mi ò tí ì mọ̀. Àti ń ṣèwádìí lọ́wọ́ lórí ìyẹn náà, a máa deliver ẹ̀ fún yín tó bá di lọ́la. Ṣé ẹ mọ̀ pé ìròyìn tó bá jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀, àwa máa ń try láti sọ fún yín pé ọ̀rọ̀ yẹn o, kì í ṣe nǹkan tá a lè tẹ̀lé, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Eléyìí tó bá dẹ̀ confam, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé confam ni. Now, nǹkan tá à ń bá lọ lọ́wọ́ ìrọ̀lẹ́ òun ni wípé nígbà tí wọ́n fi Prime Boy sílẹ̀, tí wọ́n dẹ̀ fi Spending sílẹ̀, tá a dẹ̀ gbọ́ pé wọ́n fi nọ́ọ̀sì náà sílẹ̀, ibi tí àwa ń darí ọ̀rọ̀ kan ni pé kí ló dé tí wọ́n fi ti Prime Boy mọ́lé? Kí ló dé tí wọ́n fi ti Spending mọ́lé? Kí ló dé tí wọ́n fi ti nọ́ọ̀sì mọ́lé? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ọ̀rọ̀ tí wọ́n gbé jáde ó yàtọ̀. A ti treat ti Prime Boy, òun ni first program tá a ṣe, ṣùgbọ́n nǹkan tó yanilẹ́, mo sì ń bọ̀ wá play voice note gbogbo ẹ̀yin èèyàn o. Ìyẹn lábala tí a ti máa ń play opinion àwọn èèyàn, ìyẹn people's opinion. A sì máa play opinion àwọn èèyàn, mo sì ń bọ̀. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ tí ó jáde ní gbígbóná fẹlifẹli òun là ń try láti jẹ́ pé káyàn nànà why tí wọ́n fi ti Prime Boy mọ́lé, why tán fi ti Spending mọ́lé, why tán fi ti nọ́ọ̀sì mọ́lé. Ṣé ẹ mọ̀ pé ìkọ̀ọ̀kan wọn ni àlàyé wọn yàtọ̀? Mo lérò pé ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ follow wa, ẹ̀ rí i pé a ti ṣàlàyé ọ̀rọ̀ tó pọ̀ nípa ti Prime Boy. Reason tí wọ́n fi tì mọ́lé ó yàtọ̀ sí nǹkan tó ń fúnra ẹ̀ sọ. Reason tán fi tì mọ́lé ó yàtọ̀ sí nǹkan tó ń fúnra ẹ̀ sọ. Now, ẹ wá jẹ́ ká bọ́ sórí ti Spending, because mo lérò pé a ti sọ̀rọ̀ nípa ti Prime Boy. Spending, nǹkan tá a gbọ́ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé wọ́n ní Spending òun ló pe nọ́ọ̀sì. Ah, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n jẹ gbèsè, gbogbo wa ò ní jẹ gbèsè o. Ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan kọjá lọ sí ọ̀dọ̀ ìkan nínú àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, ká jẹ́ kẹ́ ẹ mọ irúfẹ́ nǹkan tí wọ́n ń ṣe. Gbogbo ẹ̀yin èèyàn là ń sọ fún pé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, à ń ṣàlàyé fún yín pé iléeṣẹ́ alálàájì tó jẹ́ pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣiṣẹ́ umura tàbí hajj. Iléeṣẹ́ alálàájì tó jẹ́ pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣe umura tàbí hajj. Mo dẹ̀ sọ fún yín pé wọ́n ní ká kéde kinní kan fún yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí umura December tá a wà yìí, iléeṣẹ́ Kiblatain wọ́n ní kẹ́ ẹ tètè máa bọ̀ báyìí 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 báyìí, ẹ tètè máa pè wọ́n. Àwọn kan ti sanwó, àwọn kan sanwó lọ́wọ́, ṣùgbọ́n nǹkan tí mo lè sọ fún yín ni pé wọ́n máa ń tọ́jú gbogbo àwọn pásẹ́njà tó bá tẹ̀lé wọn lọ sí Saudi. Ṣé mo dẹ̀ sọ fún yín, èmi fúnra mi gangan mo ń tẹ̀lé àwọn Kiblatain, mo ń tẹ̀lé wọn bọ̀ wá sí orílẹ̀-èdè Saudi Arabia fún umura December tá a wà yìí. Gbogbo ẹ̀yin fáǹsì Quadri Hamzat tẹ̀ wá Saudi, ẹ kú ìmúrasílẹ̀. Quadri Hamzat, mo ń tẹ̀lé àwọn team Kiblatain, mo ń tẹ̀lé wọn bọ̀ wá sí umura December tá a wà yìí. Tẹ́yìn náà bá wá rí pé fẹ́ ṣe umura yẹn, ẹ jẹ́ ká jọ ṣe umura. Ẹ ṣe umura December pẹ̀lú Quadri Hamzat nípasẹ̀ iléeṣẹ́ Kiblatain. Ẹ tètè pé iléeṣẹ́ Kiblatain sìn, ẹ bi wọ́n léèrè pé èló ni umura December ọkọ̀ ẹlẹ́yìn náà fẹ́ join Quadri Hamzat, ẹ fẹ́ ṣe umura pẹ̀lú ẹ̀, àbí kẹ́ ẹ pè wọ́n. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe áàjì ọdún tó ń bọ̀, mo sọ kinní kan fún yín, mo ní áàjì ọdún tó ń bọ̀, ìròyìn tó wá láti Saudi òun ni pé early January òun ni registration máa close. Ẹni tí ò bá tí ì ṣe registration gbà yẹn, ó mì pé kò ṣe áàjì 2024 mọ́ nìyẹn. Bóyá ẹlẹ́ntẹ́ fẹ́ rán ní Mẹ́kà Àbẹ́yìn gangan lè fẹ́ lọ ṣe hajj, early January ni wọ́n ní pé registration máa close. Àfi kẹ́yìn náà tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain sìn pé ẹ fẹ́ ṣe hajj ọdún tó ń bọ̀ o. Anywhere tẹ́ bá dẹ̀ ń gbé in the whole world, iléeṣẹ́ Kiblatain wọ́n á gbé yín dé Saudi Arabia, wọ́n á dẹ̀ tọ́jú gbogbo passenger tó bá ń tẹ̀lé yín àtẹ̀yìn àtàwọn tẹ́ bá tún mú dání. Ẹ tètè máa pé iléeṣẹ́ Kiblatain kẹ́ ẹ béèrè nípa price hajj lọ́wọ́ wọn. Ẹ dẹ̀ sọ pé ká kọrúkọ tí yín náà sílẹ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sanwó yín díẹ̀díẹ̀. Pọ́n kọrúkọ yín sílẹ̀ sí omi pé kẹ́ ẹ sanwó lè ní, but ẹ lè máa sanwó yín díẹ̀díẹ̀. Tó bá wá jẹ́ pé umura ti inú àwẹ̀ náà ni, ẹ̀yin náà lè ṣe. Ṣùgbọ́n ẹ̀yin tèmi tẹ́ bá fẹ́ kọ̀ wọ́n ní pẹ̀lú mi, tẹ́ fẹ́ ṣe umura December pẹ̀lú Quadri Hamzat, umura ti December lèmi ń bọ̀ ò lágbára Ọlọ́run. Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn polówó ká wá bọ́ sínú agbami ètò yẹn. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Bó ṣe jẹ́ nìyẹn. Now, phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, in case tó bá jẹ́ pé ẹ̀yin ò gbọ́ nọ́mbà yẹn dáadáa, +1, a sọ fún pé headquarter wọn Canada ni wọ́n wà, but wọ́n ní branches káàkiri gbogbo Nàìjíríà. +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Now, ìgbà tí Spending ṣàlàyé ọ̀rọ̀, gbogbo ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ Spending ni wípé bóyá ọ̀rọ̀ tí Prime Boy sọ, bóyá ó yàtọ̀, kó má jẹ́ pé Prime Boy fi irọ́ kún ọ̀rọ̀ títí ẹ̀. Mo ṣì ń bọ̀ wá play voice o, because people's opinion ta lẹ́yìn ẹ̀ ń láti farabalẹ̀ tẹ̀lé mi dáadáa. Àlàyé ọwọ́ ìbẹ̀rẹ̀ yìí, ó wà very important. So wọ́n fẹ́ mọ̀ bóyá gbogbo àwọn ọ̀rọ̀ tí Prime Boy sọ, bóyá ó parọ́ níbẹ̀ àbí òótọ́ ló sọ. Ṣé ẹ rántí pé lẹ́yìn ìgbà tí wọ́n fi Prime Boy sílẹ̀, tí wọ́n dẹ̀ fi Spending sílẹ̀ àti nurse, ṣé ẹ rántí wípé nǹkan tí wọ́n mú wọn fún gangan òun là ń try láti béèrè? Wọ́n dẹ̀ sọ pé wọ́n mú Prime Boy, wọ́n nítorí pé ó bá Mohbad jà. Ó níbo kò sí nǹkan tó jọ ìjà. Wọ́n ní wọ́n mú Spending nítorí pé òun ló pe nurse tó gún Mohbad lábẹ́rẹ́ tó fi kú. Ibẹ̀ yẹn la bọ́rọ̀ dé. Ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ Spending, wọ́n ní wọ́n Spending, jọ̀ọ́ o, ǹjẹ́ o lè ṣàlàyé fún wa ibo ló wà nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀? Wọ́n ní Spending sọ̀rọ̀ tàánútàánú, Spending sọ̀rọ̀ pẹ̀lú omijé lójú. Ó ní hà ní tí ò yé àwọn èèyàn, ó lóun máa ṣàlàyé. Àlàyé tí Spending ṣe fún wọn ni pé gbogbo bí Mohbad àti Wùmí àti Mohbad àti Prime Boy bó ṣe wà nínú mọ́tò, ó lóun náà wà nínú mọ́tò pẹ̀lú wọn. Ọwọ́ ẹ̀yìn lòun jókòó sí, òun lòun dẹ̀ gbé Liam dání, ọmọ oṣù 5. Gbogbo bí Mohbad àti Prime Boy ṣe ní argument, ó ṣíjú òun. Wọn ní fine. Kó o tó lọ jìnnà, láàrin Mohbad àti Prime Boy, àsìkò wo ni ìjà ṣẹlẹ̀ láàrin wọn? Spending ní kò sí nǹkan tó jọ ìjà kankan láàrin àwọn méjèèjì. Ó ní lóòótọ́ ni Mohbad bínú. Wọ́n nítorí tí Mohbad bá ń bínú, tó bá ti high, ẹ̀ mọ̀ tó bá ní wọ́n high, ó mì pé bóyá ó ti mú nǹkan, wọ́n ló máa máa bínú bí Ṣàngó ni. Ó ní lóòótọ́ ni Mohbad bínú. Ní kúkúrú èdè, ó bínú sí Prime Boy, ó dẹ̀ ní kí Prime Boy bọ́lẹ̀ nu mọ́tò. Àwọn ọlọ́pàá ni wọ́n dẹ̀ mú Prime Boy kúrò. Ó ní kódà wọ́n jára wọn lè kan náà báyìí.
Ìyẹn Spending, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ó ní kò sí nǹkan kan tó jọ ìjà láàrin Mohbad àti Prime Boy. That is number one. Ó ní wọ́n dẹ̀ ti kúrò ní sìn yẹn. Ó nígbà tí Mohbad wá lé Prime Boy tó kúrò tán, ó ní jẹ́ ẹ mọ̀ pé òun fúnra òun àti Mohbad àti Wùmí làwọn jọ ń lọ sílé. Ìyẹn ni pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí ò ṣejú Prime Boy, ó ló tó ṣejú tòun, torí pé òun ló gbélé àmúdání. Ó ní bí wọ́n Mohbad dẹ̀ ṣe lé Prime Boy tó lọ tán, ó ní Wùmí àti Mohbad, ó ní wọ́n bẹ̀rẹ̀ ìjà physically, pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lura wọn tí wọ́n bára wọn jà physically. Ìjà tí Wùmí àtàwọn kan sọ pé Prime Boy ló bá Mohbad jà yẹn, Spending ló sọ pé Wùmí gangan ló ń bá Mohbad jà, because lẹ́yìn tí wọ́n ti lé Prime Boy lọ, Spending lòun sì wà nínú mọ́tò ní tòun pẹ̀lú Wùmí àti Mohbad. Àwọn méjèèjì ni wọ́n ń bára wọn jà physical ìjà dẹ̀ ni. Wọ́n ní débi pé ńgbà tó di lásìkò kan, Mohbad ó sọ ìdí tó fi lé Spending, tó fi lé Prime Boy. Ó ní ìdí tó fi lé Prime Boy ni pé bí Mohbad ṣe ń bá Wùmí jà, kò rí support láti ọ̀dọ̀ Prime Boy. Tí àbádẹ́ ní parọ́ tanra wa jẹ, ọ̀rẹ́ méjì ò lè jọ jókòó báyìí kí ọ̀rẹ́ kan máa bínú síyàwó ẹ̀, kó wá expect pé ọ̀rẹ́ tó wà ń bẹ̀ ṣé òun náà wá máa bẹ́ẹ̀ báyàwó ẹ̀ jà ni? Kò possible. Kò sí irú ẹ̀ṣẹ̀ tíyàwó ẹ̀ lè ṣe láyé tí ọ̀rẹ́ ẹ̀ bá wà ń bẹ̀ tó bá ń báyàwó ẹ̀ jà, kò tí ì sí ẹ̀ṣẹ̀ tó bí nìyẹn lè ṣe. Ṣé ọ̀rẹ́ náà tó máa bàjá ni? Kò possible. Ọ̀rẹ́ ẹ̀ máa ní kó ṣe sùúrù náà ni. Mo rò pé sùúrù yẹn ni Prime Boy rò pé ó yẹ kó máa bóun bá Wùmí jà ni, tó fi lé Prime Boy kúrò nìyẹn. Spending ní báwọn ṣe wá ń lọ lójú ọ̀nà, ó ní ìgbà yẹn ni Mohbad àti Wùmí wá ń bára wọn wo ìjàkadì physically. Ìjà tí wọ́n ní Prime Boy àti Mohbad jà yẹn, Spending ní Wùmí àti Mohbad gangan ni wọ́n jọ ń ja ìjà yẹn, ó dẹ̀ lágbára. Wọ́n ní wọ́n jà débi pé driver tó ní mọ́tò tí wọ́n rent lọ sí party, driver yẹn gangan ó ń pariwo pé, "Ah, ìwọ Ọlọ́run, irú kí leléyìí? Òun ọmọ irú nǹkan báyìí níjọ́ tóun ti ń gbèrò." Wọ́n nítorí gbà tó dé point kan, Mohbad gbá mọ́tò lẹ́sẹ̀ẹ́, ṣùgbọ́n ibi tí wọ́n ló gbá lẹ́sẹ̀ yẹn, wọ́n ní ibi àwọn glass kékeré kan tó wà lọ́wọ́ ẹ̀yìn báyìí, kódà wọ́n ní glass yẹn ò fọ́. But ní gbogbo àsìkò ìgbà yẹn, Wùmí ni ó ń bá Mohbad jà tí wọ́n jọ ń jà. Wọ́n ní ìjà yẹn bẹ̀rẹ̀ fully lẹ́yìn tí Prime Boy tó ti kúrò. Spending àti Wùmí àti Mohbad ni wọ́n jọ ń lọ lé nínú mọ́tò kan náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fọwọ́ lẹ́rán wípé ṣé pé Prime Boy àti Mohbad ò jà? Prime Boy ti sọ pé àwọn ò jà, but àwọn èèyàn lérò pé bóyá sọdún ló sọ náà fi bí Spending náà lérò pé Spending, ṣé lóòótọ́ nìjà ṣẹlẹ̀? In fact, wọ́n ní Prime Boy sọ débi pé ṣé báwọn èèyàn ló wà ní spot ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ká lọ pe àwọn security men tó wà bẹ́ẹ̀ gbà yẹn náà. Níbi tí ọ̀rọ̀ lè dé, wọ́n wá ní àwọn àṣírí kan bẹ tó ti ẹnu Mohbad jáde tí Prime Boy gbọ́, tí Spending dẹ̀ gbọ́. Wọ́n ní kò tí ì tó àsìkò tí wọ́n máa sọ jáde. Bóyá yẹn làwọn èèyàn wá ń gbé kiri tí wọ́n sì ń guess lọ́wọ́ o. À ń ṣèwádìí lọ́wọ́ lórí ẹ̀, a máa deliver fún yín tó bá di lọ́la. Ṣe ìpáwà òkè lè máa sọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ for now. Ẹ jẹ́ ká ṣèwádìí lórí ẹ̀, ká wo bó ṣe jẹ́, kó tó di pé a máa mọ nǹkan tí ó ṣẹlẹ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ táwa ń sọ yìí, wọ́n ní Spending wá nígbà tí wọ́n délé, ìjà tí wọ́n ń jàbọ̀. In fact, wọ́n náà ti ń jà kankan tó kúrò nílé tẹ́lẹ̀ kan tó lọ sí show. Wọ́n tún jà kúrò ní show, wọ́n tún délé. Wọ́n láwọn ọ̀rọ̀ kan dẹ̀ ń bẹ tí Mohbad ń sọ pẹ̀lú Wùmí, tó ń sọ sí Wùmí, wọ́n ló máa affect àwọn èèyàn ńláńlá o. Wọ́n lọ́rọ̀ yẹn tóbi, báwọn ṣe reserve for now. Now, wọ́n nígbà tí wọ́n wá béèrè pé Spending, ṣé lóòótọ́ nípa ẹjọ́ délé? Ó ní bá ṣe jọ ń lọ yà, àwọn jọ délé ni. Ó ní wọ́n tó continue ìjà yẹn nílé náà. Ní kúkúrú èdè, ìgbà tó di lọ́jọ́ kejì, Spending ní òun ti jáde ní tòun kúrò nílé. Ó ní ṣàdédé ni wọ́n pe òun pé ṣé ó lè bá wọn get nurse, torí Mohbad wà ókè o, àwọn dẹ̀ ní kó lọ sọ́spítù, ó dẹ̀ lóun ò lọ.
Ó lóun wá sọ pé nọ́ọ̀sì ẹ̀ ń kọ́. Ó ní ẹ wá ní àwọn ti pè é ṣá. Ó ní Spending níbọ̀ tó wọn mọ̀ bóyá wọ́n pè é àbí wọ́n pè é. Ó ní lédè kan, òun connect nọ́ọ̀sì òun, ìyẹn nọ́ọ̀sì Fèyíṣará, òun connect ẹ̀ pẹ̀lú wọn wípé nọ́ọ̀sì tèmi lélẹ́yìí, nọ́mbà ẹ̀ nìyẹn. Ó ní nọ́mbà ẹ̀ lòun send fún wọn, òun gangan kọ́ lòun pe nọ́ọ̀sì wálé. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé nǹkan tá a gbọ́ ni pé wọ́n ní wọ́n ti detain Spending, wọ́n náà detain ẹ̀ nítorí pé òun ló pe nọ́ọ̀sì wá. Ó lóun kàn fún wọn nọ́mbà nọ́ọ̀sì ni, òun gangan kọ́ lòun pe òun ò tí ó lóun ò tiẹ̀ ṣe follow up gan bóyá wọ́n pè àbí wọ́n pè. Ó ní tó ń kàn gbọ́ létà ni pé wọ́n ní Mohbad ti kú. Ó lóun gan ò sí mbẹ̀. Àwọn nǹkan tá a dé kọ́kọ́ gbọ́ níbẹ̀rẹ̀ òun ni wípé Spending náà wà ńbẹ̀. Ìyẹn ni iṣẹ́ tá a ní ká jẹ́ fún yín. Ẹ wá jẹ́ ká lọ sórí nǹkan tí àwọn èèyàn fi voice sọ. Spending ní òun ò sí bẹ́ẹ̀ tó òun. Àwọn ọ̀rọ̀ kan dẹ̀ ń bẹ tí wọ́n ló tẹnu Mohbad àtẹnu Spending jáde tó jọ́rọ̀ ńlá ní tí wọ́n kàn sọ nípa ọ̀rọ̀ yẹn, ó máa affect, ó máa tabá àwọn èèyàn ńlá kan láwùjọ. Wọn lọ́rọ̀ yẹn, wọ́n ní kò gba ẹnu èèyàn àfi kéèyàn dákẹ́. Àwa ò ní tí ì sọ àdẹ̀ ní guess báwọn yẹn ṣe ń sọ̀rọ̀ káàkiri social media. Ẹ jẹ́ ká rí báyìí, a máa deliver fún yín lágbára Ọlọ́run tó bá di lọ́la. Ẹ wá jẹ́ à lọ sí abala níbi tí àwọn èèyàn tí wọ́n ti submit gbogbo àwọn voice note tí wọ́n fún wa. Voice note tí wọ́n fún wa yẹn kò ń ṣe pé Mr. Ibro láti Dubai, wọ́n lé àwọn ṣì wà ń bẹ̀, wọ́n náà ṣì enjoy program yẹn lọ́wọ́. Yes, Mr. Ibro, mo jẹ́rìí mọ́ pé bẹ́ẹ̀ náà lè máa wá ẹni kúrò. Now, ẹ wá jẹ́ ká lọ sí orí voice note tí àwọn èèyàn ti drop fún wa, kí a wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan kẹ́ ẹ lè ní òye nǹkan táwọn èèyàn sọ. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sí abala People's Opinion. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ kú kalẹ̀ o. Ẹ jẹ́ kí a ṣe báyìí, ká bẹ̀rẹ̀ látakò àbí.
Hello, Alhaji Hamzat. Ẹ kálẹ́ sẹ́ra sá. Ẹ kú ètò.
Ah, voice ẹni ìdọ́, voice ìdọ́ lo ó lò voice yẹn ti lójú ní tiwa o. Ẹ jẹ́ kí n wọlé tó bá loud. Ẹ jẹ́ kí n bá wọn manage láti play ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jọ, ẹni tó bá fẹ́ bá wa ṣe voice note, ẹ jẹ́ kó máa clear dáadáa, ṣe gbọ́.
Hello, Alhaji Hamzat. Ẹ kálẹ́ sẹ́ra sá. Ẹ kú ètò. Ọlọ́run àtúbọ̀ máa dúró tì yín, Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́. Iléeṣẹ́ yín ò dẹ̀ ní jóná.
Mi enjoy ẹ, mi enjoy kiri ẹ. Ẹ jẹ́ ká wo ilé.
Ẹ kálẹ́ sá. Alhaji Hamzat.
Ẹ jẹ́ ká gbọ́.
Ẹ kú ètò, ẹ rà sà, ẹ pẹ́ fún wa o. Mo kí ayé gbẹ̀ngbẹ̀ o pé wọ́n kú ọjọ́ bí èní o. Ọlọ́run á jẹ́ kán ṣe púpọ̀ ẹ̀ láyé àtàyè tó dá o.
Àmín.
Wọn ní fẹlẹ́ ìṣàṣemọ́ o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, wọ́n á celebrate débi pé ọmọ á bá wọn celebrate ẹ̀, ọmọ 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 á máa bá wọn celebrate ẹ̀ o lórúkọ Jésù o. Ó ṣe máa rí nìyẹn o. Mo dẹ̀ kí DJ Babs J náà o tẹ ẹ rán wá sí Èkó tó. Ọlọ́run á bá wa máa, Ọlọ́run ti ṣọ́ wọn wá, á bá wa ṣọ́ wọn padà láṣẹ Ọlọ́run lórúkọ Jésù. Lórí ẹ̀ ti Mohbad náà, justice for Mohbad, Ọlọ́run á jẹ́ ká rí o. Ọlọ́run tó ti ń tàn mọ́lẹ̀ báyìí lórúkọ Jésù, gẹ́gẹ́ bí orúkọ ọmọ yẹn, ìmọ́lẹ̀ ni, ìmọ́lẹ̀ yẹn máa máa tàn títí ayé ni. Gbogbo ibikíbi tó bá ṣókùnkùn tí àwọn ẹni òkùnkùn tí wọ́n lọ sá pamọ́ sí láti máa fẹ́ fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wá níṣu lórí ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run máa máa túmọ̀ àṣírí wọn. Gbogbo bẹ̀ ni ìmọ́lẹ̀ máa tàn dé, gbogbo àṣírí wọn máa tú. Gbogbo ibikíbi tí wọ́n lè wà lórí ilẹ̀ ayé, ẹ̀mí ẹ̀ spirit Mohbad kò ní jẹ́ kán nísinmi, àfi kán sọ tẹnu wọn, àfi kán sọ tinú wọn. Ẹni tí tó lẹ́tọ̀ọ́ láti jìyà lórí ikú Mohbad, ó di dandan kó jẹ́, àṣírí ẹ̀ máa tú, ó máa ṣẹ̀sín, bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ẹ ṣé ọlọ, ẹ ṣé o.
Ẹ ṣeun. Ṣé ẹ gbàgbé pé abala yìí Ibẹ̀ ni àwọn èèyàn ti máa ń fi èrò ọkàn wọn ránṣẹ́ sí wa lórí gbogbo àwọn ètò tí a bá ti ṣe sẹ́yìn sẹ́yìn, eléyìí tí wọ́n ti gbọ́. Ẹ jẹ́ ká tún lọ wo voice eléyìí tó wà bí báyìí.
Sàlámù àlékún Aláàjì, ẹ kú ètò, ẹ kú iṣẹ́. Ọ̀rọ̀ Prime Boy tá à ń sọ òun ni mo ní kí kémi náà sọ̀rọ̀ kan sínú ẹ̀. Kẹ̀fì bá a gbé jáde ní People's Opinion tẹ máa ń ṣe lálẹ́. Mo ní ọ̀rọ̀ yìí ó lágbára o, ó lágbára gidi gan-an ni. Nítorí pé kí ni kò lè já ní pé ńgbà tí wọ́n rojọ́, wọ́n rojọ́, wọ́n rojọ́ kan Prime Boy nísìn, tí wọ́n ní pé kí Prime Boy kó wá ilé ẹjọ́, wọ́n wá ní ilé ẹjọ́ yẹn kò sí ní eré ẹ̀ mọ́ ní òní, wọ́n á release Prime Boy náà. Ẹ̀yin náà rí pé ó lé ń bẹ̀. Ẹ̀rí mo sì ń gbọ́ táyé bọ̀bọ̀ sọ pé àdúrà ló gbà. Bẹ́ẹ̀ ni, àdúrà ló gbà lóòótọ́, torí wọ́n lè sùn kí wọ́n gún wọn lábẹ́rẹ́ síbẹ̀ kán mọ́ jí mọ́, torí àṣírí ń bẹ lọ́dọ̀ wọn lóòótọ́. Èmi mo gbà bẹ́ẹ̀. Èkejì ní pé kí ni tí wọ́n fi tì wọ́n mọ́lé nígbà náà gan-an lára, wọ́n rí pé Prime Boy ò ní gbàbọ̀dì, kò ní gbàbọ̀dì bí àwọn Dàróṣà àtàdúwà wọ́n ṣe gbàbọ̀dì fún ẹ̀jẹ̀ wọn. Prime Boy, wọ́n ti rí kà lára ẹ̀ ní pé kò ní gbà bọ̀dì yẹn, tó bá wà níbẹ̀ kò ní gbà kí wọ́n ṣe Mohbad níkà. Ẹ̀rí náà ni wọ́n fi ṣe ohun tán ṣe fún ní alẹ́ ẹjọ́ tán ṣe fún tí ó fi di pé kò bá wọn délé yìí. Ẹ̀rí kò bá bá wọn délé náà nísìn tó fi jẹ́ pé wọ́n tó wá dá mọ́ nísìn pé òun ni ó ṣekú pa. Ẹ̀rí pé wọ́n jọ jà, wọ́n pa ọmọ, wọ́n fi lọ́ọ́ tì mọ́ lé, nítorí tó bá wà ń tà ló ti mọ, ló ti tú àṣírí yẹn ti pẹ́. Ẹ̀rí pẹ̀lú bó ṣe fílẹ̀ yìí náà, kóun náà kó ṣọ́ra ẹ̀, nítorí ibi tí bá rìn sí, kó ṣọ́ra o, kó ṣọ́ra, nítorí gbogbo èyí tó tún sọ nísìnyí pé òun ló sọ̀rọ̀ báyìí pé àṣírí wà tó sọ táwọn ò lè sọ jáde. Pẹ̀lú bó ṣe sọ yẹn náà pàpà, àwọn tí àwọn òmí yẹn náà gan lè mọ ṣọ́ káàkiri, kó sáà ti ṣọ́ra. Ẹ̀rí kó ṣọ́ra. Ọlọ́run ó dúró ti gbogbo wa. Àdúrà ń gbà lọ báyìí náà ni àdúrà náà sì gbà jálẹ̀.
Àmín. Ẹ ṣeun.
Ọlọ́run fojú àṣírí fi hàn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, kẹ́ jẹ́ ká tún lọ wo voice ilé tó wà lọ́wọ́ ìsàlẹ̀, nítorí pé àwọn èèyàn kó síbẹ̀ rẹpẹtẹ ní o, wọ́n kó síbẹ̀ rẹpẹtẹ ní o. Ẹ jẹ́ àtọ̀ báyìí ká tó gbọ́ ilé tó wà níbí.
Aláàjì, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́. Ẹni pẹ́ẹ́rẹ́ ni mo fi ń pè, ni mo fi ń ṣe voice note yìí. Èní ni inú mi dùn jù. As in, èní ni inú mi dùn jù, Aláàjì. Ha, èní ni inú mi dùn jù lórí ilé àlàyé. Àdúrà mi gbà lórí Mohbad. Ah, Aláàjì, Kò lè yé yín.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, time, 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 time.
Kò lè yé yín tí mo bá sọ, kò lè yé yín. Ó ti di nǹkan tó yẹ pé a ti ń fi sínú bíi regular duty wa ni, so a máa ń gbàdúrà ẹ̀ mádùúrà tiwa. Aláàjì, àdúrà mi gbà lórí Mohbad. Ah, mo fẹ́ kọrin, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Àdúrà mi gbà, Jésù mo máa yàn ó
Kò máa sáyè. Tá a bá dẹ̀ play ẹ máa láyà play voice yín, ẹ jẹ́ máa ń fast ẹ̀ ṣá.
Àdúrà mi gbà. Àdúrà wa, Ọlọ́run wa pẹ̀dọ́ fún wọn. Ha, Aláàjì, ẹni tó bá ní kò sí Ọlọ́run, òkú ni. Mo gbàgbọ́ nínú Ọlọ́run tí mò ń sìn, Aláàjì.
Ẹ bá ti go straight to the point.
Mo mọ̀ pé kò sí ohun tí kò lè ṣe. Ha, Ọlọ́run mọ̀ mọ̀ wò wọ́n ni, Aláàjì. Àṣìwò ẹ̀sìn mi máa yọ.
Ó gbà sùúrù.
Àṣírí gbogbo wọn máa tú, gbogbo wọn pátá. Àṣírí wọn tiẹ̀ ti tú already. Wo, wọ́n máa sunkún báyìí, wọn ò ní rómi ojú. Aláàjì, ẹ má bínú, mo tún fẹ́ kọrin kan sí.
Ẹ má kọrin mọ́, orin yẹn ti wà òkè. Ọ̀nà tá à ń lọ máa pọ̀ gan-an, kò ń ṣe orin láwọn akọ lórí program. Mo gbọ́rọ̀ kan, Message ní ẹni ẹ̀ dẹ̀ fi ránṣẹ́ sí mi, but mo gbọ́ ni mi ò tí ì gbà ṣá until tá a bá tó confirm ẹ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà tí Prime Boy àti Spending tí wọ́n ti jẹ́wọ́ tán, wọ́n ní wọ́n tún ti arrest wọn padà. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, bí mo ṣe gbọ́ ni mo ṣe sọ yẹn. I learned that Prime Boy and Spending had been arrested immediately. They are in police custody now. The reason being that Prime Boy's father has been taxes on his children. So èmi ò mọ̀ bóyá lóòótọ́ ni wọ́n tún ti arrest Prime Boy àti Spending padà. Ọdún ẹnìkan sọ̀rọ̀ kan nígbà tí wọ́n release wọn. Ẹni yẹn pè wá ní iléeṣẹ́ wa ń bí, ó dẹ̀ sọ fún mi, ó ní Haji Quadri, mo ní yes sir. Ó ní àwọn fẹ́ kí n wo kinní kan o. Mo ní kí nìyẹn? Wọ́n ní bí wọ́n ṣe fi Prime Boy àti Spending sílẹ̀, wọ́n ní negotiation ló bá dé o. Mo ní kí ni wọ́n rí tán fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní Prime Boy fẹ́ appear ní court on the 6th. Adẹ̀pẹ́ definitely Prime Boy wà níbẹ̀ nígbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ kí Prime Boy ó sọ̀rọ̀. Ẹ̀gbọ́n yẹn ní reason tí wọ́n fi release Prime Boy a day before ọjọ́ court. Wọ́n ní bó ṣe wá release Prime Boy yẹn, wọ́n ní bó ṣe release Prime Boy yẹn, wọ́n ní ìjẹ́ mọ̀ pé ó dọjọ́ kejì, wọ́n ní kí wọ́n ti cancel court. Ìyẹn ni pé ọ̀rọ̀ tó yẹ kí Prime Boy wá sọ ní court, ẹ̀gbọ́n yẹn ní nǹkan táwọn rí sí i. Wọ́n ní nǹkan táwọn rí sí i ni wípé bí wọ́n ṣe release Prime Boy yẹn, àwọn rò pé negotiation ló bá dé, pé bóyá wọ́n release ẹ̀ wípé kó má bàa lè sọ òótọ́ ọ̀rọ̀ ní court. Ọjọ́ kóòtù dé, wọ́n ní wọ́n ti cancel court. Ìyẹn ìtẹ́gbọ́n yẹn sọ, ìwòye tèmi kọ́ yẹn, ọ̀rọ̀ tẹ́gbọ́n yẹn sọ ni. Now, kó má wàá jẹ́ pé ńgbà tí Prime Boy wá jáde tán, tó tún padà tó wá tú àṣírí nǹkan tí ojú ẹ̀ rí, àwọn nǹkan tó mọ̀, kó má jẹ́ pé lọ́ọ̀yà ẹ̀ ló padà advice ẹ̀ pé àfi kó sọ gbogbo tó bá rí. Tó bá wá jẹ́ pé lóòótọ́, tó bá pé lóòótọ́, tó bá pé lóòótọ́ òun ni wọ́n tún ti arrest wọn, àmọ́ ibi tọ́rọ̀ yẹn tún ti máa bẹ̀rẹ̀. Ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé tí n bá dé láti umura, bóyá ó ṣe ṣe ká jáwọ́ ń bẹ̀? Èmi ò rò pé àjàwọ́ àjọ àmọ́ sọ lọ ni o. Pẹ̀lú nǹkan tá a tiẹ̀ rí pé Prime Boy ti jáde, Spending ti jáde, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n tún padà tó arrest wọn, a ṣáà máa béèrè pé kí lẹ fi wọ́n lẹ̀ fún tẹ́lẹ̀, kí lẹ tún padà arrest wọn fún? Now, ẹ jẹ́ ká tún lọ wo voice eléyìí tí ó tẹ̀lé ìta tí mú wá fún ilé kan yẹn. Ẹ jẹ́ ká lọ wo eléyìí tó tẹ̀lé.
Ẹ kálẹ́, Alhaji Quadri, àkúṣe takuntakun. Mo dẹ̀ kí àyè bọ̀bọ̀ pé wọ́n kú ọjọ́ ìbí, congratulations. Ọlọ́run á jẹ́ kí ọdún kan lo púpọ̀ ọdún láyé. Ah, ohun mi kébmi náà ṣọwọ́ sí wọn, ṣùgbọ́n à ń bẹ lọ́n làwa náà. Èmi ń fẹ́, ṣùgbọ́n ó ṣe àìlera fún ara, ṣùgbọ́n mo gbà ládùúrà gbogbo tí ń jẹ́ tọ́lọ́run, àájọ dá sí ti next year ni.
Àmín.
Lórí ọ̀rọ̀ Prime Boy, olótù, ẹ jọ tó lọ́lọ́, ẹ bá mi play voice note yìí, mo fọlọ́ bẹ́ẹ̀.
Ó ti wá ń ta already.
Right from day one, mo ti ń sọ fún yín pé ọlọ́pàá Nàìjíríà, ohun rere kan kò lè ti sí òní wọn jáde. Ṣé bí ìlú yìí ni mò ń gbé, Nàìjíríà náà bí mi sí, ṣàṣà ní state ní Nàìjíríà yìí tí mi ò sí tẹ̀, be it tender age, be it youth, adult, gbogbo ẹ̀, kò sí ṣàṣà ní ibi tí mi ti tẹ̀ ní Nàìjíríà yìí. Bákan náà ni gbogbo wọn ṣe rí. Wọ́n á cover òótọ́ nítorí owó kékeré, nítorí nǹkan kékeré báyìí ni. Mo sọ wípé Nigerian police lè pa odidi ìdílé kan run just because of ₦10,000. Now, nígbà tí Prime Boy sọ àwọn ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí tó kọ sí statement fún yín, still ẹ tún ṣì tì mọ́lé for over 2 months. Wùnmí tí aago ọ̀rọ̀ yìí dẹ̀ sì lé lórí, owó àánú lé. Ṣé torí pé ìyá ẹ̀ jẹ́ ọlọ́pàá, àbí torí pé àbúrò ìyá ọkọ ẹ̀ jẹ́ ọlọ́pàá? Ìyẹn bẹ́ẹ̀. Mo sọ fún yín gbà yẹn tó tí Wùnmí ń cook up story pé Prime Boy àti Mohbad jọ jà, wọ́n fọ́ gíláàsì mọ́tò, all lies, irọ́ ni. Because nígbà tí lọ́ọ̀yà yẹn Prime Boy Tí ó ní kí Prime Boy sọ̀rọ̀ nígbà tí wọ́n tó pé Prime Boy pé wanted ni. This guy said it. Ó ní Wunmi àti Mohbad ní argument nínú mọ́tò. Òun try láti calm Mohbad down as ọ̀rẹ́, but inú bí Mohbad pé Prime Boy ò support òun. Bàtàn dé show, ó ní kí Prime Boy bọ́lẹ̀ inú mọ́tò òun fúnra ẹ̀ ló lọ sílẹ̀kùn fún fine. Òun dẹ̀ ní Prime Boy dẹ̀ lòun bọ́lẹ̀, òun fẹ̀rín gbé because òun fẹ́ káwọn èèyàn rán kán mọ bó ṣe ń lọ. Òun body language òun fi ẹ̀rín gbé. Òun dẹ̀ lọ bá Cubana Priest. Ṣé bí Cubana Priest still alive? Why tí wọ́n lọ interrogate Cubana Priest lórí point tí Prime Boy sọ yẹ pé òun wá bá o, pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ o? Ṣé bí Cubana Priest máa testify sí pé, ah, lágbájá wá o, kò wá o, wọ́n jà o, wọ́n ò jà o? That is number one. Number two, ó ní Spending wà nù mọ́tò nígbà tí gbogbo kíní ẹ̀ ṣẹlẹ̀, pé Spending ló gbé Liam dání. Ṣé wọn ò lè bè lọ́wọ́ Spending ni pé is it true pé Mohbad àti Prime Boy, ṣé wọ́n exchange blow débi tí pé Mohbad fọwọ́ ya gíláàsì mọ́tò, àbí just mere face to face argument lásán ló ní? Ọ̀rọ̀ yìí kéré gan. Ṣe rí ṣíṣílẹ̀ tán sí Prime Boy, Spending àti nọ́ọ̀sì lẹ̀, kò ṣe pé torí Ọlọ́run o. Wọ́n ti rí body language àwọn Nigerians all over the world pé nǹkan ń bọ̀, wọn ò pé kò lè fara rọ wọ́n ṣe dọ́gbọ́n ṣí wọn lé. That is number one. Secondly, wọ́n ti mọ̀ pé àwọn ò lè lọ fún wọn ní fake promises níbi tó wà yẹn, but tó bá ti release wọn wá sínú ilé tí wọ́n ti wà nílé wọn, wọ́n á máa rán wọn ọ̀yàn lọ bá wọn, àwọn ọba, àwọn celebrities yìí, àwọn olóṣèlú wa, wọ́n á rán wọn lọ bá wọn, wọ́n á promise wọn, ah, tó bá sọ̀rọ̀ o, tó bá sọ bó ṣe jẹ́ o, nǹkan báyìí la máa ṣe fún ẹ o, nǹkan báyìí la máa ṣe fún ẹ o, nǹkan báyìí la máa ṣe fún ẹ o. Reason tí wọ́n fi ṣí wọn lẹ́nìyẹn. Màá bẹ àtìyá nọ́ọ̀sì o, àtìyá Prime Boy o, àtìyá Spending o, tí Spending bá ṣì níyà o, àbí àwọn family gbogbo wọn àtàwọn ogun fúnra tọrọ yìí sílé lórí. Mo wá ń fàsìkò ìrọ̀gbọ́n ọkọ máa gbọ́ ọ̀rọ̀ mi tí mò ń sọ. No matter amount tí wọ́n bá fi bẹ̀ wọ́n pé kí wọ́n má sọ òótọ́ ọ̀rọ̀ níjọ́ tí court sitting bá wáyé, no matter amount tí wọ́n bá fi bẹ̀ wọ́n, kí wọ́n má gbà o, kí wọ́n sọ tójú wọn rí. No matter threat tí wọ́n bá threaten wọn, ọlọ́pàá ò ṣe sọ̀rọ̀ fún anybody tó bá threaten wọn, kí wọ́n wá nọ́mbà KH Radio kan àbí nọ́mbà Oríyọmí Hamzat, kí wọ́n confide nínú àwọn méjèèjì yẹn, kí wọ́n bá wọn tú ọ̀rọ̀ ẹ̀ sáráyé. Nigeria Police ò ṣe confide nínú ẹ̀, àgbẹ̀ ìbẹ́bọjẹ́ ni wọ́n. So Spending, Prime Boy àti nurse, wọn ò gbọ́dọ̀ gba any fake promises anybody bá sọ fún wọn o, because reason tó fi ṣí wọn lẹ́nìyẹn. Wunmi has a lot to tell. Àdúrà has a lot to tell. Ìyá Mohbad has a lot to tell. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn o. Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ ká tààrà ṣàṣà ká tó tẹ̀síwájú, ká tó lọ wo ilé tó wà lọ́wọ́ ìsàlẹ̀, torí pé àwọn èèyàn wọ́n kó sílẹ̀ gidi gan. People's Opinion lórí QH Radio Studio tá a wà ní Ghana, Quadri Hamzat òun ló kọ́ mi o. Ẹ ṣeun, ẹ já tó lọ wo nǹkan tó wà níbí.
Hello, sir. Ẹ káàárọ̀, sir. My greetings to you and the entire crew. Ẹ kú iṣẹ́ tí ẹ ṣe, sir. Well, this is a private conversation, not for the public.
A dẹ̀ ti ní kẹ́ ẹ má máa fi nǹkan private sí orí People's Opinion. Ìṣe ló yẹ kẹ́ ẹ type ẹ o. Mi dẹ̀ kí n fẹ́ ṣe nǹkan tó lè affect àwọn fans mi. Ok, ẹ jẹ́ ká tó wo next one, eléyìí tó tẹ̀lé. Ẹ jẹ́ ká wo eléyìí tó tẹ̀lé. Ok, ẹ jẹ́ ká wo eléyìí tó wà mẹ́.
Alhaji Hamzat, ẹ káalẹ́ lápá bíbá yìí o. Rẹ̀ bá kí ayé gbẹ̀ngbẹ̀ ayé bọ̀bọ̀ ní pé ìgbà ọdún ọdún kan ni wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, nínú owó, nínú ọmọ, nínú báílẹ̀, àìkú ọrọ̀, ìgbéga. Ọdún tó ń bọ̀, Ọlọ́run á ṣe wọ́n gẹ́gẹ́ bí bó ṣe rí bó ṣe fẹ́. Then mo fẹ́ dá sí ètò ní People's Opinion.
Ẹ ṣeun sá.
Ẹ jọ̀ọ́, Nípa ti Prime Boy, woman kan sọ pé Prime Boy gbọ́dọ̀ wà very very careful. It's true. Ìsìn gangan ló yẹ kó máa wà extra careful in the essence that ẹ mọ̀ pé díẹ̀ ló sì sọ ní kóòtù lẹ́yìn ìgbà tó release ẹ̀, díẹ̀ ló sì sọ pé bí ó ṣe lọ ìgbà tó sọ ń gbà yẹn nípa Mohbad, ó tún repeat ẹ̀, but there are some hidden secrets tó ti wà tó ti sọ, and that secret will help the court a lot. That I mean, coroner court tó máa help wọn a lot. So just my own advice, if you can be able to get to Prime Boy, ẹ bá sọ fún maybe tó bá kó bá lè download àwọn secret yẹn, bí kó bá lè download ẹ̀ síbi kan, or he should confide in his lawyer, ṣe get? Because àwọn people ìbọn ṣe release ẹ̀ yìí, wọ́n máa tẹ̀lé ẹ̀ kiri ni from left to right, from back to front, ṣe get? So ẹ bá sọ fún kó wà very careful. Then tó bá dẹ̀ ní any hidden secret, kó sọ, kó ètè sọ fún lawyer ẹ̀, so the lawyer will, the secret will be noted, or kó ṣe voice note, kó fún mummy ẹ̀, kó fún lawyer ẹ̀, should in case anything happen to him. So tọ́yìn bá ti ń gbọ́ voice ẹ̀, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀, nǹkan báyìí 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 ni Wùnmí ló ń sọ fún Mohbad àbí Mohbad ń sọ fún Wùnmí. Ṣe get point mi? Ẹ jọ̀ọ́, tó rẹ̀ bá mi play voice yìí, it will help a lot. Ẹ ṣe gan ni, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Ok, àmì o. Ẹ jẹ́ àwọn olè tó tún wà bíbá ẹ̀.
Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á wà pẹ̀lú yín sà. Àárọ̀ Alhaji Hamzat, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á wà pẹ̀lú yín sà. Ẹ bá ń kí ayé gbẹ̀ngbẹ̀, ayé gbàngbà, ayé rìbìtì, ayé rẹpẹtẹ tí ò ní báyé lọ, inshallah. Àtẹ̀yìn náà ẹni fojú sunkún ọmọ yín o. Àní bọ́dún ìlọ ìtókù kọ́dún ìparí kò ní dìwà mẹ́rù tọmọtọmọ. Nǹkan tẹ́mi fẹ́ sọ nípa ọ̀rọ̀ Mohbad yìí ni wípé Ọlọ́run kó ṣàánú wa, kó fún wa justice, because ó dàbí ìgbà téèyàn ò tí ì kú rí ni. Mo ṣàléyàn tó súnmọ́ mi tó kú tó dùn mí, mi rò pé ó tí ì dùn mí tó ti Mohbad ṣàkóyéyàn spirit ọmọ yìí. Kọ́lọ́run kó wá jọ kó ṣàánú wa. Àwọn gbọ́ tí ò bá ń ṣe rumours, wọ́n níyà rumour, wọ́n níyà, wọ́n ní Wùnmí ti lé ìyá Mohbad jáde. Fine, ó di dandan tó bá jẹ́ bẹ́ẹ̀ náà bó ṣe ń láti end up sí nìyẹn, because gbogbo ẹni tó bá ti ń joyè alátẹnujẹ, structure ya Mohbad, everything about that woman gan, èèyàn á mọ̀ yìí pé in fact ẹlòmíì tó wálé ayé tán ti kọ poverty mọ́, bó bá ṣe túṣà rẹ̀, bó bá ṣe present rẹ̀, bó ṣe ń ṣe, á dẹ̀ yí padà, kádàrá yẹn á dẹ̀ yí padà, á dẹ̀ sọ́dọ̀ lówó. But ìyá Mohbad, mi ì mọ tó ṣe woman yẹn o. Mo ò mọ́rú abiyamọ tiẹ̀ o, mi ì tí ì ríru abiyamọ bẹ́ẹ̀ yẹn rí láyé. Ìyá Mohbad is a wicked someone. Nísìnyí báyìí, ẹ tún wo, wọ́n tún sọ pé ọba kan ló ní ọmọ. Irú ayé wo leléyìí? Wọn bá tiẹ̀ má pọ̀ ọmọ yìí, kán fílẹ̀, kán gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni. This is getting out of hand, because mo understand báwọn èèyàn wa tó ń rorí, táwọn abiyamọ kan ṣe ń support Wùnmí, tó ń support ìyá Wùnmí, tí wọ́n ń support ìyá Mohbad. Kí ló dé? Obìnrin wo ló gbàdúrà rú Wùnmí fún ọmọ ẹ̀? Ah, Ọlọ́run ṣàánú wa o. Kí bàbá Mohbad tó bá ti rí òkú ọmọ tó ti rí gbà báyìí, kó má ṣe already rí ẹ kán celebrate, kán ṣòkú ọmọ ẹ níṣe pé celebration of life, pé celebrate rẹ, no, silently kó yá lọ sí, kó má dẹ̀ yẹ káwọn èèyàn mọ ibi tó sin sí. Ó ti tán. Kí bàbá yẹn dẹ̀ fọkàn balẹ̀, kọ́ lọ́hùn kó jọ kó ṣínà fún, kó ríbi tó máa gbà lọ, tó máa lọ forí ara ẹ̀ pamọ́, because wọn tí ì ní dẹ́yìn lẹ́yìn ẹ̀ náà o, wọn ò ní dẹ́yìn lẹ́yìn ẹ̀ ò ṣe wáyé tàdúrà yẹn kò lóòsì tí yẹn mu òjò gbádùn, òjò gbádùn. Prime Boy náà tó bá mọ̀ nípa ẹ̀kọ́ wá sọ, torí Wùnmí báyìí, mi ì fi ọmọ yẹn tọrọ ọmọ o. Ọmọ kékeré bẹ́ẹ̀ tó dẹ̀ ti dàdògán òbọ́kan náà sọ̀rọ̀, ó ló máa ń gbéjà wá báwọn ní wọrí. Can you imagine? Ọlọ́run mà ṣàánú wa. Bírú ayé wo leléyìí? Àánú ọmọ Liam yẹn ló tún wá ń ṣe mí, àánú ọmọ yẹn ń ṣe mí gan o. Ìdá ó jọ ọmọ Mohbad, kò jọ ọmọ Mohbad, ọmọ yẹn fún ara lára ẹ̀, àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí. But me are looking at ọmọ yẹn, ọmọ ológo kan lòun náà máa jẹ́, but ògo ẹ̀ tó ti ọ̀nà tó gbà wá, ọ̀nà tí kálukú tọ́lọ̀ máa padà gbógun kálukú yọ ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí. Nǹkan kan ò ní ṣe, even kó má jẹ́ ti Mohbad, nǹkan kan ò ní ṣe ọmọ yẹn, nǹkan kan ò ní ṣe. Wùnmí ló máa lọ jẹ̀yà wèrè, ló máa lọ jẹ̀yà olórí burúkú wa wèrè tó wù. Wọ́n á sọ fún bàbá Mohbad kó wá ṣe DNA Mohbad. Á jẹ́ pé òun àti ìyá Mohbad, ìgbà tí ìyá Mohbad ti jẹ́ dòdò kò lè ródòdó sọ mọ́. Ìgbà tán ti ń fún òun náà ní kò lósì díẹ̀ díẹ̀ mú, kò mọ̀gbà tó sọ pé bàbá Mohbad kọ́ ló ní Mohbad. Ó wà òkè, bàbá Mohbad kọ́ ló ní Mohbad, òun kọ́ ló ní, but òun ló tọ́jú orúkọ Mohbad ẹ̀ ló wà lórí ẹ̀. Òun náà ló ṣì wà entitled, òun ní bàbá ẹ̀ títí tí the last time tó fi kú. Àárí Mohbad kò bá yẹ ìyá fọ́tò kankan, kò sínú fọ́tò pẹ̀lú yẹ bàbá ẹ̀ ló ń lọ́mọ kiri. Ọlọ́run má jẹ́ àfòbòjú náà bíi tìyá Mohbad o. Ní ìtọrọ orú abiyamọ bíi tìyá Mohbad yẹn o. Ẹ ṣé o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ẹ sọ pé tẹ bá dé láti àjẹ ẹ sọ̀rọ̀ yìí mọ́. Ẹ jọ, ẹ tọrọ Ọlọ́run ṣì máa bá wa sọ tá a fi máa gba justice. Ìbẹ̀rù kì í ṣe oníṣẹ́. Ẹ jọ, torí Ọlọ́run, ojú ò ní tì í.
Àfẹ́ tó bá foríjì Ẹ ṣé gan ni, ìyá wa. Ṣe rí ibi tọ́rọ̀ ń lọ yìí, ó dàbí pé bóyá mo máa fún èèyàn bíi méjì sí mẹ́ta nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò báyìí, mo máa fún ẹ̀yin náà láàyè kí bá wa dá sí people's opinion tálẹ̀ yìí, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti kọjá sísọ o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti kọjá sísọ o. Ẹ jẹ́ kí a tún gba ọwọ́ ìsàlẹ̀ ń bí ká tún fi mú eléyìí tó jẹ́ pé ó tún wà nísàlẹ̀ tó náà tún ṣe kókó tó dẹ̀ tún ṣẹ́jú sí mi pé à, Mr. Quadri Hamzat, ẹ gbá mi, ẹ play mi náà, ẹ play mi náà. Mo á promise mo lókè. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tí Màmá Èkìtì, as usual, ẹ ti mọ màmá tó jẹ́ pé wọ́n ti di celebrity lórí QH Radio yẹn, Ìyá Èkìtì, ẹ já gbọ́ nǹkan tí màmá máa sọ.
Hello Alhaji, ẹ káàárọ̀ o, ẹ kú iṣẹ́ o, ẹ káàárọ̀ lọ́dọ̀ yín o, ẹ kálẹ́ ní ọ̀dọ̀ wa níbí. Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, kí n tó máa sọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu yín lè ní ẹbomi tútù ẹ bù ú sí mi láyà ni. Ẹ jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó bá ọkàn mi. Ẹni tẹ́ bá ti dé láti umura pé ẹ ní dá sí ètò Mohbad mọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo mọ̀ pábíyamọ gidi ni yín. Lágbára Ọlọ́run, ẹ ní fọwọ́ ara yín gbọ́mọ yín sí. Lágbára Ọlọ́run, iṣẹ́ yín yẹn á túbọ̀ máa gbèrú sí i. Wọ́n á mọ̀ yín, wọ́n tí ì mọ̀ yín tẹ́lẹ̀ o, kékeré náà tí ì mọ̀ yín, wọ́n á túbọ̀ máa mọ̀ yín sí ni. Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ ní kú ní rèwerèwe.
Àmín.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni ò jẹ́ kétí wa ó di o, torí a lè máa gbọ́rọ̀ àwọn blọ́gà tán pariwo káàkiri lórí Facebook wọ̀nyí. A lè máa gbọ́rọ̀ wọn torí irọ́ ti pọ̀ jù lọ́rọ̀ wọn. Wọ́n dẹ̀ fọ̀rọ̀ Mohbad, wọ́n fi ń kún òdu ni, wọ́n fi ń powó sàpò ara wọn ni. So àmọ́ ẹ̀yin tó gbóòótọ́ dání, àdẹ̀mọ̀ àwọn tó jẹ́ pé bísínẹ́sì náà sọ́dà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fi gbogbo mo fi ra mi, mo fi ra mi bẹ́ẹ̀ parapọ̀ mọ́ gbogbo àwa obìnrin, mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ ṣé. Kí tó máa bá ọ̀rọ̀ mi lọ, mo kọ́kọ́ mo ṣe sọ̀rọ̀ yẹn síwájú Lórí ọ̀rọ̀ DNA tán ní kí bàbá Mohbad lọ ṣe.
Ẹ ṣeun.
Òhun ó lágbára o, ó lágbára. Mi tiẹ̀ mọ̀ pé Wùmí lè lanu ẹ̀ gbàgàdà bíi sálẹ̀ sàré lùwẹ̀ kó sọ pé kí bàbá Mohbad kó sọ pé kó lọ ṣe DNA test. Ṣé ó sọ pé kí bàbá Mohbad kó lọ ṣe DNA test kó tó di pé ó fẹ́ ọmọ ẹ̀? Ṣé ó sọ bẹ́ẹ̀ fún bàbá Mohbad? Àtàwọn tó ń kọ àtàwọn tó ń kọ rédèdè ayé ló jọ máa gbẹ̀yìn wọn, kí fèdè Èkìtì kí fi ṣèpè fún gbogbo wọn, gbogbo àwọn tó dúró sí kọ́nà tó ń kọ́ Wùmí, rédèdè ayé ló máa gbẹ̀yìn wọn níkọ̀ọ̀kan.
Màmá náà máa fèdè Èkìtì ṣépè fún wọn.
Ìṣe tán ṣe gbomi lójú bàbá Mohbad lójoojúmọ́ ẹ bẹ́ẹ̀ lọ́lọ́ bá ṣe máa gbomi jẹ́ lójú wọn.
Ìṣe tán ṣe jẹ́ kí gbogbo àgbáyé kán fẹ̀dọ̀ wọn lérí ìróǹro lórí ọ̀rọ̀ Mohbad, bẹ́ẹ̀ náà ṣe nífẹ̀dọ̀ wọn lórí ìróǹro ní gbogbo àwọn tó dúró sí kọ̀rọ̀ tó kọ́ Mohbad, tó kọ́ Wùmí, tó kọ́ Wùmí. Mi fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni náà ṣe jẹ́ o, àbí kò yé yín báyẹn? Olórí burúkú wọn, ogun ogun ogun, nǹkan mẹ́ta náà torí pa Mohbad, nǹkan mẹ́ta náà torí pa Mohbad. Wọ́n torí ìràwọ̀ tọmọ yẹn tó gbéwó tòde ọ̀run wá. Wọ́n ti mọ̀ pé tọmọ yẹn bá ń ba lọ bó ṣe ń lọ ẹ́, pé ògo ẹ̀ á búdu ògo wọn lọ. Ìyẹn ìkíní. Ìkejì, nítorí ọrọ̀ tí Mohbad tó ní, òun ni Wùmí tó fi gbìmọ̀ pọ̀, àti ó dẹ̀ ti mọ̀ pé Liam tó lòun bí sí fún Mohbad, ó ti mọ̀ pé kì í ṣe ọmọ Mohbad ni, torí nǹkan mẹ́ta tó torí pa Mohbad nìyẹn. Kán dẹ̀ máa wò ó, Psalm 127 verse 1 ni mo máa lò fún Wùmí. Ọlọ́run ní tí kì í bá ṣe pé òun kọ́ ilé náà, ó láwọn tí ń kọ́ ṣe lásán ni. Ìṣe tí Mohbad tó ṣe korò ojú, tó ṣe korò ojú sí Wùmí nílé ayé ẹ̀, bí Wùmí bó mú gbogbo ẹrù Mohbad, bó fi ṣe ọrọ̀, bó fi ṣe nǹkan ní ẹ̀, kò lè jèrè ẹ̀. Mohbad máa korò ojú sí ni, ó máa korò ojú sí kan ní ẹ̀ lọ́wọ́ Wùmí ni. Ó máa run, ó máa run gbẹ̀yìn ní ẹ̀mí ẹ̀gán máa run pẹ̀lú ẹ̀ ní. Kí ló dé náà? Kí ló dé? Wọ́n ní jogúnjogún òtún tó ẹni tó gúgbè. Ṣé wọ́n ṣèbí tán bá kó gbogbo nǹkan Mohbad, ṣé wọ́n ṣèbí bóyá ó lè là wọ́n ni? Nǹkan ọ̀rọ̀ Mohbad gan ló máa ṣekú pa gbogbo wọn. Ó ti níye tán ti promise olórí burúkú adókò jẹun yẹn ní tiẹ̀ Ìyábọ̀ Òjó àti tó Díke, pé tí Wùmí sọ fún wọn pé tọ̀rọ̀ ẹ bá ṣàti lè gá mọ́ ọ lọ́wọ́, pé ó ti níye tó máa ṣẹ́tù wọn. Ẹ kó lọ gbọ́mọ fọlọ́mọ tó bá mọ̀ pé wọn òun ò ní jẹ́ kán ṣe DNA test ọmọ tó lòun bí fún Mohbad, kó lọ gbọ́mọ fẹ́ni tó ní. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bí àpò òun pẹ̀lú ìyá Mohbad ti kún ní gbogbo owó tó ń dá fún wọn, kó dẹ̀ kó
Ẹ jọ, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, ẹ rí i pé mò ń play voice note lọ́wọ́ báyìí.
fi gbogbo
Ẹ má tí ì pè nígbà tẹ́ bá ń gbọ́ voice note. Inú mi dùn pé ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́ ní rédíò lẹ́yìn tẹ́ ń gbọ́ mi lọ́wọ́ ní rédíò. But ẹ̀yin tẹ́ bá gbọ́ program yìí tó bá jẹ́ pé orí YouTube lẹ́yìn ti wò ó, kẹ́ yá mọ̀ wípé a ti ṣe program yẹn lórí rédíò tẹ́lẹ̀ nìyẹn. Ẹ ṣé gan fún understanding.
dúkìá Mohbad àtòun àtìyá ẹ̀ àti tán jòkó lérí dúkìá Mohbad, kán gbèdí wọn kúrò lórí ọ̀rọ̀ Mohbad. Kò lè wá fi ọmọ àlè, kò lè wá fi ọmọ àlè kẹ́wọ́ kó sọ pé òun fẹ́ jogún Mohbad láyé. Kò jọ́, kò jọ́. Kó lọ gbọ́mọ fọlọ́mọ, gbogbo owó táwọn àlè ẹ̀ tá tán ti dá papọ̀ fún, kó lọ fọwọ́ mú yẹn. Mo ti sọ, mo ní okó porípọ̀ ọmọ òun ni Wùmí gbé sábẹ́ Mohbad. Okó porípọ̀ ọmọ ni ìṣẹ́ tó ṣe rán Mohbad lọ ní àgbàre máa bọ̀ ẹ́, kó mọ̀ pé òun náà ó máa tẹ̀lé. Ilé ayé lóníkálùkù ti máa gbèrè ya gbogbo nǹkan tá a gbélé ayé ṣe, ilé ayé láti máa jẹ́ lọ. Kò tẹ̀ dìgbà tá a dé ọ̀run. Ilé ayé, ṣèbí Babangida ń jèrè ẹ̀ṣẹ̀ tiẹ̀ báyìí lórí wíṣíà, ṣèbí ó ń jèrè ẹ̀ṣẹ̀ tiẹ̀. So ilé ayé lóníkálùkù ló ti máa gbèrè nǹkan tó ṣe. Lémi tí mò ń sọ̀rọ̀ yìí, nǹkan tèmi bá ṣe sí ọmọ ẹlẹ́kejì mi, òní kọ́lọ́ mi ọba mi kó fi wò, kó fi san mí lẹ́san, kó fi san mí lẹ́san, kó san mí lẹ́san lórí ẹ̀, kó tún san àwọn ẹ̀bùn tí tọ́lọ́ fún mi kó tún san wọ́n lẹ́san. Torí ọ̀pọ̀ ṣàṣà èèyàn ló lè gbárù àdúrà yẹn. Bọ́lá ń ṣe máa dájọ́ fún Wùmí nìyẹn. Gbogbo nǹkan tó ṣe, gbogbo nǹkan tó ṣe lórí ọ̀rọ̀ Mohbad àti bàbá Mohbad, gbogbo ẹ̀ lọ́lá máa san lórí ẹ̀ nílé ayé ni. Ẹ ṣé o, ẹ bá mi tún ká àwọn ìbejì yín o. Ó tún dìgbà kan ná, ó dà.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma. Ah, ìyá wa, mo ti play, mo tiẹ̀ ti play ẹ̀gbọ́n rẹ ti.
Ẹ kalẹ́ o.
Alẹ́kùn aláàjì o.
Ẹ kalẹ́, kú àtàárọ̀ o.
Ẹ̀ka 3:02 láwa báyìí. Yes.
Ok.
Àdẹ̀kú ètò.
Òru lẹ́yìn wà ní Dubai.
3 a.m. láwa báyìí.
Mo ní òru, mo ń bọ̀, mo lóru lẹ wà ní Dubai.
Òru láwa ní Dubai, 3:03 a.m. láwa báyìí.
Ok, ṣé ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò báyìí báyìí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí?
Mò ń gbọ́ yín lọ́wọ́ lórí rédíò ni, mi ò fi rédíò látàárọ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ kínní ẹ̀, gbogbo ẹ̀ mò ń gbọ́. Àtàárọ̀ mo ti tan rédíò ilẹ̀.
A rí pé
Mo ní personal phone tí mo fi ń gbọ́ ni.
Ń ṣe lẹ dúró tì wá pé ẹ gbọ́dọ̀ tá a fi máa parí gbogbo tá à ń ṣe yìí, àfi ká parí ẹ̀ ṣe ju yín.
Gbọ́ngbọ́n ni ó di dandan. Àjọ bẹ̀rẹ̀ justice for Mohbad ní Alhaji Quadri kò ní bàjẹ́, a máa rẹ́yìn ọ̀tá wa.
Àmín.
Bẹ́ẹ̀ ni. Ìyá dúpẹ́ fọlọ́run lákọ̀ọ́kọ́, àdúpẹ́ gbogbo ọpẹ́ Ọlọ́run ló
Ẹ ẹ dá sọ̀rọ̀ níbi tó dé dúró yìí o.
Ẹ ṣe ibi tọ́rọ̀ dé dúró ìgangun fẹ́. Ẹ̀dá ṣẹ̀rí mi, inú mi dùn bí Prime Boy ṣe jáde, bóyá sọ̀rọ̀ yẹn tó dẹ̀ gbogbo nǹkan tó dẹ̀ sọ, gbogbo ẹ̀, gbogbo àwọn tó mọ̀ ti mọ̀ wọ́n kàn tí fẹ́ publicize bó ṣe ń lọ nítorí ó involve àwọn alágbára nú. Ṣẹ̀dá àwọn alágbára tó involve nínú yìí, àwọn gangan ló ń finance Wùmí. Àwọn náà bá lọ́ọ̀yà sọ̀rọ̀ náà lọ gba bàbá fà ṣe owó Wùmí, Wùmí fi lọ gbà á. Àwọn tó ń finance àwọn Ìyábọ̀ Òjó tó ń gbẹnu sọ, tó ń sọ ẹ̀ di spokesperson Wùmí, àwọn yẹn gangan. Lórí mi, mo ti gbọ́ oríṣiríṣi nǹkan, mo dẹ̀ ti confirm pé wọ́n pa Mohbad ni. Mo dẹ̀ sọ fún yín gbà kan rí lórí pé tí Wùmí, mo ti sọ nígbà kan rí lórí program pé tí Wùmí bá jáde, tó bá lè ṣe DNA test, lè ó ti wà 70% free, kò mọ nǹkan kan nípa 70% free nípa ẹni tó pa Mohbad, kákọ́ yọ ọwọ́ ẹ̀ kúrò ńbẹ̀. By the end of the day, bí nǹkan ṣe ń lọ yìí, pẹ̀lú àwọn àṣírí tí wọ́n tí fẹ́ tú jáde yìí, ah bàbá, inú mi dùn ọ̀bọ̀. N tí mo tún wá gbọ́ láìpẹ́ ni pé wọ́n ní wọ́n rí arrest wọn. Mi ti confirm yẹn o.
Àwa náà ń gbọ́, à ń gbọ́ káṣíwò tó máa ṣẹlẹ̀ lọ́la, àwọn òpè títí ọ̀la máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, káṣíwò tó máa ṣẹlẹ̀ lọ́la, inshallah, Ọlọ́run aṣọ àjọlá lọ.
Àmín, àmín.
Èmi ó kọ̀ wọ́n bóyá for security purpose ni. Ṣé rí ọlọ́pàá Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà, bàbá, ọ̀rọ̀ wọn lágbára o. Ọ̀rọ̀ owó tẹ̀pẹ́, owó, owó, owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀, òun gangan ní síìdì ẹ̀ṣẹ̀. Owó gangan ló ń so ẹ̀ṣẹ̀ lọ́wọ́ tá a wà yìí, lọ́wọ́ tá a wà yìí. Gbogbo Ọlọ́run kó ṣáà kó má jẹ́ nǹkan ṣe bàbá Mohbad. Àdúrà tí mo kọ́ ń gbà nìyẹn, kó má fi nǹkan kan ṣe àwọn spending, kó má fi nǹkan kan ṣe kí lorúkọ ẹ̀, kó má dẹ̀ fi nǹkan kan ṣe àwa náà.
Àmín.
Àwa tá a mọ̀ bẹ̀rẹ̀ ẹjọ́ yìí la máa rópin, àdẹ̀ máa gba ààrẹ la máa gbà bọ́ àníjẹ̀bi lórí òótọ́ la dúró sí.
Àmín.
Mo tún fi àsìkò kí ìyá Èkìtì o, àti àmọ́ ní màmá yẹn, èyí tí màmá yẹn sọ ń sìn nínú voice message yẹn, ó lójú abiyamọ tó lè sọ. Tó ní ìwà àwọn ní kọ́lọ́n fi dá
Ẹ mọ̀ pé ìyá Èkìtì, ẹ gbé star of the moment ní Èkìtì.
Èkìtì o, star of the moment ní o, pẹ̀lú àǹtí láti Canada.
Ìyá Èkìtì. Àǹtí Canada, àǹtí yẹn.
Tó máa ń sọ̀rọ̀ bí mo ṣe ilá ní àná, ọ̀rọ̀ àǹtí yẹn pa mí lẹ́rìn bọ̀, ó dẹ̀ ń dùn mọ́ mi torí ìyá mo ọmọ Tógò ni wọ́n.
Ẹ rí pé ọ̀rọ̀ ẹnìkan lẹ́ máa pè nírọ́, wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ yẹn bí ìgbà téèyàn ń gbọ́ music.
Àdúgbò yẹn sọ̀rọ̀ yẹn báyìí, ó ń dùn mọ́ mi pé ah, ok, alright, mo ní àǹtí, mo nífẹ̀ẹ́ wọn. Ẹ tí wọ́n tún pè mí, mo ń kí wọn báyìí báyìí báyìí, mo lè kí Èkìtì pẹ̀lú àwọn abiyamọ gidi.
Àwọn náà ń gbọ́ yín.
Àwa tá a mọ̀ bẹ̀rẹ̀ ẹjọ́ yìí tá a máa rópin rẹ̀.
Àmín o.
Ọlọ́run àdè máa jàre. Ẹ bẹ̀rẹ̀ bá mi kí màmá yẹn náà, màmá tí ó ní ká gbọ́ everybody gbàwẹ̀ yẹn, abiyamọ ni màmá yẹn. Daddy tó wà London yẹn náà, ẹ bá mi kí wọn. Ẹ jẹ́ n forí ètò lẹ́yìn kẹ́ tún pray ọdún díẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò. Mo tún fẹ́ play voice ẹyọ kan sí i. Tí n bá ti play voice note ẹyọ kan sí i, ẹnikẹ́ni tó bá tún ní èrò ọkàn láti dá sí nǹkan tí à ń gbé yẹ̀wò, wọn àti ẹ̀wù lẹ̀ jẹ́ kí á kúrò ń bẹ́ o. Ẹ̀lú, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o, Alhaji.
Apá abúlé tí ń pè wáyé sà.
Dubai náà ni alákejì mi ti pè yín sí, èmi náà ní kí n pè yín nì.
Ṣé bèjì ni yín ni?
No, àti dúró, mo ti dúró more than 5 hours tó yẹ kí n ti sùn báyìí. Mo níṣẹ́ ní 9 o'clock lọ́la. This is after 3, 7 after 3 láwà. Mo ṣàwọn pé ayé wá online, kí ló ń ṣẹlẹ̀? Àdúró tì í.
A ní àwọn technical issue kan ní studio látàárọ̀ ni.
Okay, I thought as much. Ọlọ́run máa fún yín ṣe sà.
Àmín, àmín.
Ní agbára Ọlọ́run, a máa rí ìdájọ́ òdodo.
Àmín.
Yeah, mo send voice kan sí yín nípa Prime Boy.
Mo ti play Mo mọ̀ play voice, mo ti play lálẹ́ yìí.
Okay sir, then Prime Boy, wọ́n sọ pé wọ́n ti tún gbé.
Àwa náà ń gbọ́ ni.
Boy yẹn ní the more, okay, boy yẹn ní the more security.
Àwa náà ń gbọ́ ni.
Because there are a lot of, okay sir, there are a lot of information tó wà lọ́wọ́ ẹ̀ tí ó fẹ́ disclose, ṣe understand? Because tó bá disclose, nǹkan máa bàjẹ́ bí àtọ́ ẹ̀ lọ́ọ́ lọ́ọ́ rí arrest ẹ̀. Then another thing, mo tún gbọ́ information, ẹ ṣe máa sọ pé 50-50 nípa wọn case Mohbad yìí, ó kàn tó àṣírí ńlá iná tún sọ pé bóyá ọba Elégùṣì mọ̀ ń pa ẹ̀, ṣe understand ni pé olóṣùwọ̀n
Gbogbo findings yẹn láti gbogbo findings láti la máa treat ló bá di lọ́la, a máa tún treat yẹn náà.
In fact, oríṣiríṣi story ló kàn jáde everyday, gẹ́gẹ́ bí twin brother yín ṣe máa ń sọ pé ojoojúmọ́ la máa rí ohun tún ọ̀tún ọ̀tún ọ̀tún. It is well. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé the whole Nigeria ní à ń bá jà, the whole Nigeria, then wọ́n bá the whole world jà. Nigeria, Wunmi, gbogbo wọn, they are one side. Àwa náà, the whole world, sọ̀rọ̀ àbílẹ̀, gbogbo the whole world ló ń gbọ́, wọ́n lọ́ fẹ́ justice fún Mohbad. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, tógo bá ń jẹ́ ti Ọlọ́run, ìdájọ́ òdodo ya máa gbà lágbára Ọlọ́run. Ọlọ́run á tẹ̀ ní ẹ̀mí wa tó bẹ́ẹ̀ náà ló máa parí ẹ̀.
Àmín o.
Ẹ ṣé gan ni, ẹ ṣe iṣẹ́ takuntakun o.
Ẹ ṣeun sà.
QH ò ní bàjẹ́ o.
Àmín o.
QH kò ní jóná o.
Àmín o.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Ẹ ṣeun sà.
Ó dàbọ̀.
Nǹkan tá à ń try láti sọ ni pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé wà lórí ìlà lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tí ẹ̀dẹ̀ ní lérò pé ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ lórí ètò. Hello, ẹ káalẹ́ sà o.
Ẹ̀ka lẹ́gbẹ̀ẹ́ yẹn o.
Ẹ màmá ṣeun, àfìgbà tẹ́ wọlé.
Láti Amẹ́ríkà.
Àfìgbà tẹ́ wọlé lálẹ́ yìí.
Ògo ni fún Jésù o. So, lákọ̀ọ́kọ́ náà, ẹ bá mi kí Mr. Ayébọ̀bọ̀ fún ti birthday wọn ìdí yìí o.
Ẹ ṣeun sà. Ayé bọ̀bọ̀ náà ní kí n bá wọn kí n pẹ́ kú ànáwọ́ sí.
A dúpẹ́ lọ́wọ́ Jésù, orí ọ̀fẹ́ dárí gbà, orí ọ̀fẹ́ dárí gbà, a dúpẹ́ lọ́wọ́ Jésù.
Ẹ ṣeun sà.
So ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ náà o. Ayọ̀dẹ̀ ní DJ Babs, Ayọ̀dẹ̀ máa padà wá bá wa ní Ghana lórúkọ Jésù.
Àmín sà.
Ẹ̀yin náà dẹ̀ rí láyọ̀dẹ̀ máa lọ sí fúnra láyọ̀dẹ̀ máa padà dé.
Àmín sà, àmín sà.
Gbogbo òkú tẹ bá sọ fún àṣìta ni ó máa bá a lórúkọ Jésù.
Àfi kó má dùn ó dè mí o, àfi kó mú kí n má ba lọ́hùn.
Ẹ̀hẹ́n, àwa náà sẹ̀dá àwọn òkú sí so that ẹ bá wa sọ gbogbo àwọn ọ̀tá Mohbad kí àṣírí lè tú.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun sà.
Olúwa ṣeun.
Ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn.
Nǹkan tí èmi, ókè sà á, ó lágbára o. Ègbèrè ọ̀tẹ̀ gbà ní ọ̀rọ̀ yìí o, ègbèrè ọ̀tẹ̀ ní o.
Bá a ṣe ń pa kan nìkan ń rú.
Nìkan rú, ègbèrè ọ̀tẹ̀ gbà ní. So nǹkan tẹ̀lé kọ́ rí nínú ọ̀rọ̀ Mohbad yìí ni pé Ọlọ́run fún ara ẹ̀, ó ti gbèjà Mohbad, ó ti gbèjà, torí pé kí ni mo rí bí nǹkan méjì, mo rí bí ọ̀gbàrá àti àgbàrá àti èéfín. Bí wọ́n ṣe ń try láti dí àgbàrá yẹn tó, bẹ́ẹ̀ ni àgbàrá yẹn yà. So bó dẹ̀ ṣe ń ya yẹn, wọn ò lágbára lórí ẹ̀ mọ́. So gbogbo ẹbí, gbogbo àgbáyé pátá ò ní ẹbí Mohbad báyìí. Láìpẹ́ láì jìnnà sí ni ìyàwó mi fi kinní kan hàn mí nípa ti Alhaji Oríyọmí lọ́sẹ̀ fi wọ̀n mí sìn, tí wọ́n lọ bá wọn ní kí wọ́n ti ń porúkọ ẹ̀ ní ọ́fíìsì àwọn, wọ́n protest lọ síbẹ̀. So nípa àwọn youth Mohbad, àwọn youth nípa ti Mohbad, Mr. Alhaji Oríyọmí dẹ̀ ti accept. Wọ́n lẹ kínní Mohbad, wọ́n lẹ̀ máyà báyìí, wọ́n lẹ̀ máyà. So automatically wọ́n ti join wa padà nìyẹn. Àdìdúpẹ́ lọ́wọ́ náà. Nǹkan tí mo ṣe rí sí, so nǹkan tí mo so èéfín ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lórúkọ Jésù, wọ́n ṣe ń po èéfín yẹn, èéfín yẹn wù.
So èéfín yẹn dẹ̀ ló máa jẹ́ pé gbogbo ayé ló máa rí everything. So nǹkan tẹ̀mí kàn bẹ gbogbo àwọn tó pọ̀ pa kínní yìí ni pé kí wọ́n kú jáde sí ó bà ní kò tí ì bàjẹ́, kán jáde kán sòótọ́ ọ̀rọ̀. Kán jáde kán sòótọ́ ọ̀rọ̀. Gbogbo wọn tó bá mọ̀ pa ẹ̀ tó jáde kán sòótọ́ ọ̀rọ̀, so that at the end of the day, because Ọlọ́run kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, bí kò ṣe pé
Àfi kó ronú pìwàdà.
Kán jáde kán sòótọ́ ọ̀rọ̀, nítorí pé kí ni, ní December 2nd, tẹ bá rántí ẹnìkan tó pè láti London tó ń sunkún, àgbàlagbà ọkùnrin, ẹ rántí tó ń pè yín láti London?
Bẹ́ẹ̀ ni. Mo rántí. Mo rántí tí wọ́n sunkún, bẹ́ẹ̀ ni.
Mo gbọ́ live báyìí, bọ́n ṣe ń sunkún ẹ̀ báyìí, bẹ́ẹ̀ ló dé jábọ́ lójú mi náà l'Amẹ́ríkà
Ah, ẹ̀yin náà tó ń sunkún.
Bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ sọ pé omi tó dẹ̀ jábọ́ lójú àmì yẹn, omi jẹ́ abiyamọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n èmi tí mo wí pé òtítọ́ òun ló máa lékè. Ó ní ẹ̀ yóò sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ìjòmìnira. So ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
So that
Yes sir. Ah, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n gba kó mọ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ kí n gba kó mọ̀. Ẹ jẹ́ ká sọ ìyókù di ọ̀la. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń béèrè lọ́wọ́ wa wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n gba kó mọ̀, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ máa ń béèrè pé àsìkò wo la máa ń ṣe program so that ẹ lè máa join wa, ẹ jẹ́ kí n fún yín lásìkò tí ó jẹ́ pé ó máa ń sábà bọ́ sí. Ẹ̀yin tẹ́ bá wà ní UK, ẹ máa ṣọ́ program wa between 12 and 6 p.m., ìyẹn UK time. Ṣé wàá rẹ̀yìn tẹ́ bá wà lamẹ́ríkà tàbí Canada, ẹ̀yin ẹ máa target àsìkò wo ní 12 UK máa jẹ́. Ah, mi dẹ̀ fẹ́ gbé call mọ́, àmọ́ àwọn ìyá wa yìí, yéyeyeye o. Mummy, ṣe ń gbọ́ wa lórí rédíò ni?
Ẹ káalẹ́ sà.
Yes ma. Mummy, ṣe ń gbọ́ wa lórí rédíò ni?
Mo gbọ́ yín lórí rédíò. Mo gbọ́ wípé ẹ fẹ́ gba call.
Mo rí call yín, mo rí call yín, ẹ̀rí tí mo sáré gbé.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun, Ọlọ́run á pọ́n yín lé bẹ́ẹ̀ ṣe gbé call mi. Mi ì fẹ́ fi voice note sílẹ̀. That's why tó jẹ́ kí n tètè pè. Ẹ má bínú, mo kí àyè bọ̀bọ̀ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín mà.
Ṣé rí nǹkan tó jẹ́ kí n pè é sí ni? Mo mọ̀ pé tí n bá sọ sí voice mail, voice note, ẹ ní play ẹ̀. Ṣé rí kí gbogbo ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ ni, kí wọ́n dìde, kí wọ́n lọ bá Sanwó-Olú, kí wọ́n lé jáde kúrò nínú ọ́fíìsì pẹ̀lú nǹkan tí wọ́n ṣe fún Mohbad. Gbogbo ilé ayé dẹ̀ ń pariwo. Each time tí wọ́n pè ní màá ní ojú ń tì mí pé mo jẹ́ ọmọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, ẹ máa sọ bẹ́ẹ̀.
Kí ló dé?
Ẹ máa sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kó dìde, kó lọ bá Tinubu, kí wọ́n lé kúrò nínú ọ́fíìsì, kí wọ́n lọ bá Sanwó-Olú, kí wọ́n lé àwọn méjèèjì kúrò lọ́fíìsì. Gbogbo ẹbí ọmọ ò lè sùn, á lè wọ nítorí ọmọ kan ṣoṣo. Ìyá òfò tó bì ó lọ jókòó ti wù mí. Mi ìfẹ́ ṣépè fún yàn, ṣùgbọ́n Ọlọ́run á gbẹ̀san, á gbẹ̀san lára ìyá Mohbad, á gbẹ̀san lára ìyá Mohbad, á gbẹ̀san lára Àdúrà, á dẹ̀ gbẹ̀san lára Wùmí. Kí ló dé? Á gbẹ̀san lára Ìyábọ̀ Òjó, á gbẹ̀san. Kò sẹ́dá tí ó mọ̀ nípa inú ikú ọmọdé yìí tí Ọlọ́run ò ní gbẹ̀san lára wọn pẹ̀lẹ́ ṣe Ọlọ́run. Mo fẹ́ ẹ mi ìfẹ́ fi voice note sílẹ̀ o, torí ó dùn mí, mò ń dẹ̀ ń sunkún. Kí ló dé? Àwọn alágbára ẹ̀dẹ̀ wọ́n fẹ́ ẹ̀dẹ̀ bímọ tiyín, ẹ̀dẹ̀ bímọ tiyín. Kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n dìde, kí wọ́n dìde, kí wọ́n lọ lé Tinubu kúrò lọ́fíìsì, kí wọ́n lọ lé Sanwó-Olú kúrò lọ́fíìsì. Kí la ní wọn fún?
Ẹ ṣeun.
Kí la ní wọn fún? Kí ni iṣẹ́ bàbá Fálànà nígbà tí wọ́n wá gbẹ́jọ́ bá wọn? Ọ̀rọ̀ yìí ó ti débi tí gbogbo wa bá dìde o. Ó ti tó bẹ́ẹ̀, ó tó gẹ́. Enough is enough. Bẹ́ẹ̀ ni, gbogbo ayé gbọ́dọ̀ dìde kí wọ́n lé Sanwó-Olú kúrò nínú seat yẹn, kó fèkó lẹ̀ ní, kí Tinubu náà dẹ̀ fi Àbújá lẹ̀. Àfẹ́ wọn mọ́ o. Enough is enough.
Ó máa ga o.
No.
Ẹ ṣeun ma.
Something has to be done. Nobody should keep quiet. This is the time for us to stand up.
Ẹ ṣeun.
Yes. Thank you very much. Good night.
Ẹ rí i pé mo fẹ́ sá kúrò lórí ètò báyìí, màmá sáré. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀mọ̀ jọ, ẹ mọ̀mọ̀ jọ, ẹ jẹ́ mọ́ ọ lọlé.
Ẹ kálẹ́ sà o, ẹ kú ètò,
Tẹ́ ẹ̀ ń sáré ká mi mọ́ kọ́nà báyìí, mo máa gbé báyìí. Ó yá, ní ṣókí.
ẹ kú iṣẹ́, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes sà. Ah, ẹ jọ̀ọ́, ṣe rí nǹkan tí mo fẹ́ dá sí lọ́rọ̀ mi ni pé Ṣẹ́gun láti Netherlands.
Mr. Ṣẹ́gun láti Netherlands.
Bẹ́ẹ̀ sà, ẹ kú ètò, ẹ kú Ṣẹ́gun, ẹ kú iṣẹ́ àtàárọ̀, inú mi dùn gan díẹ̀ lénìí.
Ẹ ṣe.
Ṣe rí àwọn people yẹn, nǹkan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ pé ṣe rí àwọn people yẹn, wọn ò mọ̀ pé ariwo bọ̀bọ̀ ilé ó lè da wàhálà sí wọn lọ́rùn bí eléyìí. Wọ́n believe pé ní tí wọ́n máa sáré ní pé àkàn sáré lọ sí bó ti kú, tí wọ́n á táwọn èèyàn sọ pé àá tí wọ́n á dẹ̀ ṣe RIP ẹ̀, tí wọ́n á ṣe RIP ẹ̀, but ìgbà tó ti rí pé ó ti wá da ọ̀rùn sí wọn lọ́rùn, wọn ò mọ nǹkan tí wọ́n lè ṣe mọ́. Ẹ̀wọ̀n boys adúpẹ́ tí wọ́n release the Prime Boy and nurse and everybody. A lè bóyá gbígbé tí wọ́n padà gbé àwọn people yẹn, bóyá wọn ò fẹ́ kí wọ́n sọ̀rọ̀, but mo mọ̀ pé lágbọ́rọ̀ Ọlọ́run gbogbo alẹ́.
Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ rẹ̀ ní.
Ẹ wọ́n ti sọ̀rọ̀ bọ̀, tó tún ní wọ́n òkodo ọ̀rọ̀ tí wọ́n ní wọn tí ì fẹ́ sọ yẹn, ó lè jẹ́ torí ẹ̀ náà tí ì fẹ́.
Ṣe rí àwọn wà mọ̀ òkodoro yẹn gangan, wọ́n ti sọ. Àwọn tí wọ́n sọ fún gangan ni wọ́n sọ pé àwọn ò ní tí ì sọ jáde.
That's good.
Ń ló fà tí ẹnìkan fi sọ wípé bóyá ṣe rí tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n padà tún wọn gbé. Ẹnìkan ti má ìdí àkàn wá, wọ́n ní nǹkan tó likely kò jẹ́ ni pé, ṣé ẹ mọ̀ pé ní on the 6 là ń retí Prime Boy ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ bá dẹ̀ rántí, ẹnìkan ti sọ fún yín rí tó send message ní àbí àárín ọ̀sẹ̀ àbí last week, tó ní pé possible kán má ṣe court lẹ́ni tẹ́ni pé tẹ́fi sọ pé kò possible, tẹ́fi ní kò possible pé ah, lẹ́ni kí ni reason?
Ẹ̀gbọ́n yẹn ní bẹ́ẹ̀ ni ẹnìkan sọ. Bẹ́ẹ̀ ni. So ẹni yẹn wá sọ̀rọ̀ pé tó bá jẹ́ pé wọ́n tún wọn gbé lóòótọ́ o, ó ló likely kò jẹ́ wípé bóyá promise tí wọ́n ṣe ni pé a máa release yín, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ jáde. Bóyá ọ̀rọ̀ tó ti wá sọ jáde yẹn náà tó fi máa tún wọn gbé. Ìyẹn tó bá jẹ́ pé wọ́n tún wọn gbé lóòótọ́ ṣá. Ṣé ẹ mọ̀ tí wàá ní QH Radio àní tí jump into conclusion.
Bẹ́ẹ̀ni. Ẹ sà, ẹ ṣé gan. Ẹ bá mi kí ayé gbẹ̀ngbẹ̀. Ẹ má worry, a máa celebrate wọn ìgbà tó yẹ ká celebrate wọn ni.
Ẹ̀yin lẹ ṣe jù, ẹ̀yin lẹ ṣe jù. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun sà.
Ẹ bá wa kí wọn, ẹ ṣé gan o. Ẹ bá wa kí wọn pé ìgbà ọdún ọdún kan ni o.
Ọdún kan ni o, ẹ ṣeun sà.
Mo máa ń gbádùn wọn gidi gan, mo máa ń gbádùn wọn. Ẹ dẹ̀ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀ náà fún múra o.
Àmín, àmín, ẹ ṣeun.
Kẹ bá wa mú òkú bí mo ṣe sọ fún yín lánàá, ẹ mú òkú Ghana dání o, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe gan sà, ẹ ṣe sà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojúlówó fáǹsì wa, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ń ṣe òun lè máa ń dúró tì wá. Yes, a tún máa mú tuntun wá fún yín tó bá di lọ́la lágbára Ọlọ́run. Quadri Hamzat òun ló kọ mi. Ó níyàn ṣe o, ọlọ́bẹ̀dẹ̀ ṣe gidi gan. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tó jẹ́ pé kàn struggle tẹ́ bá fìfẹ́ jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín pẹ́yìn náà, ẹ ṣe gidi gan ni. Ẹ jẹ́ ká sọ yòókù di lọ́la lórúkọ gbogbo àwọn ìgbìmọ̀ aláṣẹ ní QH Radio Studio tàwa ní Ghana. A pàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé o, a máa rí yín bá. Adúpẹ́ ìfẹ́ tẹ́ ní sí wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV,